Drive TV, driving you round the world.
Subscribe to Drive TV channel. Tap the bell icon to receive notifications about our new video.
Bí èlò lẹ́yìn gbàdúrà pé kọ́lọ̀ ń jẹ́ rí e?
10,000.
1 billion ti tó.
Wá bí 1M.
50,000.
1 billion. ₦1 billion. Tẹ́ bá rí 5 million yẹn, kí lẹ máa fi ṣe?
Màá kọ́ lọ settle owó school mi, màá fi rán mi school débi tó wù mí. Lẹ́yìn ìgbà yẹn, màá dá business lẹ̀, màá fi ran àwọn aráàlú lọ́wọ́ tí àwọn náà fi jẹ́ nù.
Ó yára gbé fún, gbé f'Olúwa, gbé fún 20 dot, gbé fún Drive TV. Gbé jẹ́ náà nìyẹn tí wọ́n ń bọ́ MC 20 dot àwọn tó yẹ pé lórí Drive TV ó nìkan lẹ́ ti lè rí mi wò. Ó ti yẹn náà, Love with MC 20 dot náà ní program tẹ̀ ṣe kí ni tẹ̀ fẹ́ máa wò bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló máa jẹ́ topic wa lẹ́ni? As a student, bí èlò ló gbàdúrà kọ́ ló ń jẹ́ kó rí e? Tẹ́ ẹ bá wá rówó yẹn o, kí lẹ máa fi ṣe? That is the first question. The second question ni wípé ₦20 mélòó la máa rí nínú 1,000? Drive TV, driving you to the street. Ẹ já lọ street. Bí èlò lẹ́ ń gbàdúrà kọ́ ló ń jẹ́ rí e?
Bí 50 million. 10,000.
1 billion ti tó.
Wá bí 1M.
1 billion. ₦1 billion. Tẹ́ ẹ bá wá rówó yẹn sà, kí ni nǹkan àkọ́kọ́ tẹ́ máa fowó yẹn ṣe?
Ah, I have a lot to do. Ṣé rí tí mo bá kọ́ 1 million, mummy mi business woman ni wọ́n. Mo máa fún wọn ní half, mo máa dá sí méjì, mo máa fún wọn ká fi tún ṣe business náà. Ṣe mọ̀ pé èmi Ẹ mọ̀, mi ò tí ì ní business, mo kàn lè ná, mo kàn lè láfìṣẹ̀ tán, so èmi náà mo máa fi yòókù wá sí i.
Wọ́n fi kún business wọn. Daddy ńkọ́?
Ah, daddy ní business, so.
So ẹ lè fún daddy lówó tí wọn?
Mi ò lè fún wọn.
Why?
Àwọn business wọn náà ti tó fún wọn, so mo ní.
Business mummy ò wá tó.
Ṣé mo gbé kì í ṣe gbogbo nǹkan tí mo bá need, mo kàn lè lọ bá daddy straight forward pé, "Daddy, mo need kíní o, kíní kan kíní kan."
Ìtumọ̀ pé obìnrin ló lọ́mọ nìyẹn náà.
Ẹ.
Màá kọ́kọ́ fi tọ́jú àwọn òbí mi.
₦50 million, kí ni ẹ máa rà fún wọn?
Ah, màá kọ́lé, màá ra mọ́tò. Lẹ́yìn ìgbà yẹn, màá ṣẹ̀ṣẹ̀ rẹ̀ fèsì pé láti tọ́jú ara mi gangan.
Ẹ like mummy yín gan nìyẹn o.
50,000.
5 million. Tẹ́ bá rí 5 million yẹn, kí lẹ máa fi ṣe?
Ah, oríṣiríṣi nǹkan lọ́pọ̀ tí mo lè fi ṣe. Àkọ́kọ́ ní tí mo lè fi ṣe ni pé màá fi establish business tó jẹ́ pé ó máa mú owó wọlé fún mi ní ojoojúmọ́.
Màá kọ́ lọ settle owó school mi, màá fi rán mi school débi tó wù mí. Lẹ́yìn ìgbà yẹn, màá dá business lẹ̀, màá fi ran àwọn aráàlú lọ́wọ́ tí àwọn náà fi jẹ́ nù ẹ̀.
₦20 mélòó ló wà ní 1,000?
Tó wà ní 1,000, ah.
Ẹ ṣì ń rò lọ́wọ́.
29.
1,000 náà ni.
Nínú 200, a máa rí ₦20 mẹ́wàá. So nínú 1,000, a máa rí 200 márùn. So 10 times 5, that's what I think, 50.
50. Are you sure?
Yes.
Ṣé kò ní yé 100.
100.
100. Ẹ̀yin kọ́?
100 ni.
₦20 tó wà ní 1,000, 10 ló wà ní 200, àbí?
No, mo ní ₦20 mélòó wà ní 1,000?
Ẹ mò ń calculate náà ní 200, 10. Ẹ ti gbé náà. Ó bá mi lójijì ni o.
Ń calculate ẹ̀ lọ́wọ́.
50.
50 àbí? Báwo lẹ ṣe get pé 50 ni?
Ẹ ń pé nínú 105 ló wà nù ẹ̀, ẹ máa ní 5 times 10, ó jẹ́ 50.
₦20 tá a máa rí ní 1,000.
Nínú ₦1,000, ₦20 mélòó la máa rí nínú ₦1,000?
That is 200.
220 naira la máa rí nínú 1,000. Ẹ̀rín gan pa mí láì tí sọ̀rọ̀. Tẹ́ bá ní ká wò dáadáa, àwọn ọmọ yẹn gan, ẹgbẹ́ iye tó ń sọ pé káwọn rí iye. Ọmọ mi sọ pé 1 billion, 2 billion, ẹnìkan ní 1 million. Àwọn ọmọ kéékèèké tọ́wọ̀n tí parí school yẹn, tó yẹ pé secondary school náà yìí wà. The second question, ₦20 mélòó la máa rí nínú ₦1,000? Ẹgbọ́n ntọ́pọ̀lọpọ̀ wọn sọ, ₦20 tá a máa rí nínú 1,000 is 50. Kì í ṣe pé a kàn máa máa rẹ́rìn lásán, a tún máa máa kọ́ àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi. Drive TV, driving you round the world. Don't forget to subscribe to our YouTube channel. Tẹ́ bá ti subscribe, Ọlọ́run gbọ́, free, ẹ ti ń wò mí náà nìyẹn. So ẹ̀yin tèmi, ẹ bá mi lókè, ẹ má bá mi nísàlẹ̀ bí tẹ́ni ó ti yẹn náà. See you next episode. Thank you.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Watch Drive TV.
Ẹ máa wo Drive TV.
Just keep watching Drive TV. It's the best online TV station channel you can ever see.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.